Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí. Eléyìí jẹ́ nípa mímọ̀ọ́mọ̀ gbé ayé yín fún ìdí kan. Ó jẹ́ nípa níní àfojúsùn àti gbígbé ọkàn yín sí ọ̀nà àfojúsùn yẹn kí ẹ sì lépa rẹ̀. Ó jẹ́ nípa sísọ ìwà kò bá wù mí láti nínú sí orí mo máa gbá ọjọ́ náà mú, mo sì máa lépa rẹ̀. Ó jẹ́ nípa ṣíṣe àwárí nǹkan tí ẹ gbàgbọ́ pé Ọlọ́run fẹ́ kí ẹ ṣe, kí ẹ sì tẹra mọ́ ọn. Mo máa fo ibí yìí sí ojú ewé mìíràn, mo sì fẹ́ ka nǹkan kan fún yín tí mo kọ sílẹ̀ tó ti ṣe pàtàkì gidi gan ni sí mi. Jíjẹ́ ẹni tó ní àfojúsùn. Mo ti ń lé eléyìí fún bí ọdún 3 sí 4, mo sì ti ṣe àwọn ẹ̀kọ́ kọ̀ọ̀kan ní àwọn ọ̀nà yìí, ṣùgbọ́n mo fẹ́ fi sínú ìwé kan. Mímọ̀ wípé mi ò lè dúró láti jẹ́ kó ṣe mí bí ẹni pé mo fẹ́ ṣe nǹkan kan. Tàbí kí n rò pé ó jẹ́ àbá tó dára. Tàbí pé ó tiẹ̀ pọn dandan pé mo fẹ́ ṣe é kí n tó gbé ìgbésẹ̀ jẹ́ eléyìí tó yí ayé mi padà. Báyìí mo fẹ́ tún sọ, mo fẹ́ rí i dájú pé ó yé yín. Ẹ jẹ́ kí n sọ ní ọ̀nà tó yàtọ̀ díẹ̀. Tí ẹ bá dúró láti jẹ́ kó wù yín pé ẹ fẹ́ ṣe nǹkan kan kí ẹ tó ṣe é, tàbí láti rò pé ó jẹ́ àbá tó dára, tàbí pé kó tiẹ̀ wù yín, ẹ ò ní ṣe ìfẹ́ Ọlọ́run o. Ẹ máa tàsé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí Ọlọ́run sọ pé kí ẹ ṣe. Àti pé ní àwùjọ wa lónìí, ó jẹ́ eléyìí tó dá lórí ìmọ̀lára. A máa ń tẹríba ní ìdí pẹpẹ ìmọ̀lára ju bó ṣe yẹ lọ. A sì ní láti mọ̀ọ́mọ̀ gbé ayé kì í ṣe nípa ìmọ̀lára, kó sì má jẹ́ láti inú ọpọlọ mi. Mo kórìíra bíbéèrè ìbéèrè kan lọ́wọ́ ẹnìkan kí wọ́n sì ní ẹ́ láti inú ọpọlọ mi. Nǹkan tó kẹ́yìn tí mo fẹ́ ni nǹkan kan láti inú ọpọlọ yín. Mi ò tiẹ̀ fẹ́ nǹkan kan láti inú ọpọlọ tèmi. Mo fẹ́ nǹkan kan tó jinlẹ̀ ju ìyẹn lọ. Ṣé ẹ mọ̀ irú? Ó máa ń yanilẹ́nu oríṣiríṣi àwọn nǹkan tí mò ń kọ́ ẹ̀kọ́ nípa àti oríṣiríṣi àwọn nǹkan tí àwọn èèyàn máa ń dunnú nípa. Ṣé ẹ mọ̀ ó dàbí pé à ń gbé nínú ayé tó ti jẹ́ kí gbogbo nǹkan rọrùn gidi fún wa. Àní lóòótọ́, ṣé ẹ mọ̀? Ẹ tẹ àwọn bọ́tìnì, ẹ bọ́ sórí àwọn ọ̀nà àbàgùnkè, ẹ lọ sórí àwọn ọ̀nà àbàgùnkè. Ẹ̀rọ tó ń fọ àwọn abọ́ yín, ẹ̀rọ mìíràn tó ń ṣe nǹkan mìíràn. Àní ní tòótọ́, tá a bá fi wé bí àwọn èèyàn ṣe ní láti gbé ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, ó rọrùn fún wa gidi gan ni báyìí. Nǹkan tó sì dùn jọjọ ni wípé bí ó bá ṣe rọrùn fún wa sí bẹ́ẹ̀ ni a ṣe máa tètè fẹ́ sí. Kò sì kí ń gba ọ̀pọ̀lọpọ̀ nǹkan báyìí fún wa láti ní ìmọ̀lára pé wọ́n ń ni wá lára, wọ́n sì ń fìyà jẹ wá. Àní tí àbágùnkè bá ti bàjẹ́, ìyẹn burú jáì o. Ṣé o lè gbàgbọ́ wípé wọn ò tí ì tún àbágùnkè yìí ṣe náà báyìí? Kí ni mo máa ṣe o? Mo rò pé kẹ́ ẹ fi ẹsẹ̀ yín gun òkè ni. Àmín, ẹ̀yin mélòó ni ẹ gbà wípé a kàn máa ń ṣe bákan bíi ṣé ẹ máa kàn fẹ́ kí gbogbo nǹkan rọrùn ni? Kí n sì sọ tòótọ́. Sàtánì ń lo ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láti pa ìwúrí àwọn ènìyàn àti láti tiẹ̀ tún jí ìlera àwọn ènìyàn. Àní Ọlọ́run fún yín ní àwọn ibi tí egungun ti pàdé kí ẹ bá lè rìn. Àní ẹ wo gbogbo àwọn nǹkan tí a lè ṣe. Oríṣiríṣi àwọn nǹkan. Àní ìka ẹsẹ̀ yín rìn, orúnkún yín rìn. Ṣé ẹ mọ̀ ẹnìkan sọ pé orúnkún mi ń dùn mí, ẹ bóyá torí pé ẹ ò tí ì ṣe ìdárayá pẹ̀lú wọn fún bí ọdún 10 ni mi ò mọ̀. Lọ́nàkọnà máa gbìyànjú láti hùwà gidi níbí yìí. Torí náà, a ní láti borí èrò wípé ó yẹ kí gbogbo nǹkan rọrùn fún wa ni. Màá sọ àbọ̀ ọ̀rọ̀ kan fún yín, màá fẹ́ràn láti rí àwọn àbọ̀ ọ̀rọ̀ tí ẹ ti kó jọ eléyìí tí ẹ máa ń lò níta. Ẹ jẹ́ ká ju ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí dànù. Ó kàn le jù ni. Ṣùgbọ́n ó kàn le jù ni. Ṣé ẹ mọ̀ nǹkan? Kò sí nǹkan kan tí Ọlọ́run bá darí wa láti ṣe tí ó le jù. Ábà, kò sí ohunkóhun tí Ọlọ́run bá darí wa láti ṣe tí ó le jù. Ẹ lè dáríjì àwọn èèyàn. Ẹ lè dáríjì ẹnìkan tí ó ti hùwà burúkú jáì sí yín. Ẹ lè má fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ lè ṣe. Ó lè má ṣe yín bíi pé kẹ́ ẹ ṣe, ṣùgbọ́n ẹ lè ṣe. Ẹ lè má rò pé ó mú ọgbọ́n dání, ṣùgbọ́n ẹ lè ṣe. Nígbà tí a bá sì kọ́ ẹ̀kọ́ láti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ra nípa ṣíṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe, dípò rírò pé ó wà pa fún wa láti kàn má ṣe nǹkan tí ó fẹ́ kí a ṣe.
Ẹ máa ní láti dunnú ju ìyẹn lọ. Hey! Ẹ ṣọ́ra nípa bí ẹ ṣe ń gbé ayé. Éfésù orí 5 ẹsẹ̀ 14 dé 17. Torí náà ó sọ pé dìde ìwọ tí ò ń sùn, jí dìde kúrò nínú òkú. Kristi yóò tàn, yóò sì jẹ́ kí ìmọ́lẹ̀ mọ́lẹ̀ sí ọ lára. Nítorí náà ẹ ṣọ́ra bí ẹ ti ń hùwà. Ẹ má ṣe hùwà bí ẹni tí kò gbọ́n rárá, tí kò sì ní òye rárá àti rárá, ṣùgbọ́n ẹ hùwà bí àwọn tí wọ́n lọ́gbọ́n lórí. Ẹ lo gbogbo àkókò yín dáradára. Ríra gbogbo àǹfààní pa, nítorí àkókò tí a wà yìí burú. Nítorí náà ẹ má ṣe jẹ́ aṣiwèrè tí kò ní ọgbọ́n lórí, ṣùgbọ́n kí ẹ máa fi òye gbé ohun tí í ṣe ìfẹ́ Olúwa. Lálẹ́ àná mo sọ pé nǹkan tí Ọlọ́run fẹ́ kí a ṣe ni kí a fi ìfẹ́ inú tiwa tí ó ti fi fún wa yan ìfẹ́ ọkàn tirẹ̀. Kí a fi ìfẹ́ inú tiwa tí ó ti fi fún wa yan ìfẹ́ ọkàn tirẹ̀. Kò ní fipá mú wa láti sin òun, kò ní fipá mú wa láti gbàgbọ́, kò ní fipá mú wa láti ṣe nǹkan tó tọ̀nà. Ṣùgbọ́n ó ń sọ fún wa nǹkan tí ó yẹ ká ṣe. Nígbà náà ó fẹ́ kí a ṣe é tọkàntọkàn. Tí a bá sì ṣe bẹ́ẹ̀, a máa ní ìbùkún nínú àwọn ayé wa débi pé a ò ní fi bẹ́ẹ̀ mọ nǹkan tí a máa ṣe. Àwọn nǹkan mélòó ni Ọlọ́run ti sọ pé kí ẹ ṣe? Mi ò sì kàn bá àwọn tó wà nínú yàrá yìí nìkan sọ̀rọ̀ lónìí, ṣùgbọ́n gbogbo ènìyàn lágbàáyé. Àwọn nǹkan mélòó ni ẹ gbàgbọ́ wípé Ọlọ́run ti fi sí yín lọ́kàn wípé kí ẹ ṣe tàbí kí ẹ má ṣe, ṣùgbọ́n tí ẹ ò tí ì ṣe ìgbọràn sí náà? Lótìtọ́ àti lódodo, ó yẹ kí a lè sọ wípé ní bí mo ṣe mọ̀, kò sí nǹkan kan, kò sí apá kankan nínú ayé mi tí mo ti ń mọ̀ọ́mọ̀ ṣe àìgbọràn sí Ọlọ́run. Báyìí ìyẹn ò túmọ̀ sí pé ṣe mọ̀ a ò kì í ṣe àṣìṣe. Kí a sì wọnú iṣẹ́ ẹran ara lọ, mo sì máa ń kẹ́kọ̀ọ́ nípa ìfẹ́ ní gbogbo ìgbà. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn sì rèé, mo hùwà báṣubàṣu sí ẹnìkan. Torí náà, inú mi bàjẹ́ gidi gan ni nípa rẹ̀, ṣùgbọ́n kì í ṣe nǹkan tí mo ṣètò láti ṣe. Kì í ṣe nǹkan tí mo tún fẹ́ ṣe mọ́ láéláé. Wípé ìyẹn jẹ́ nǹkan tí mo máa pè ní wíwọ inú ẹran ara. Ní kété tí ẹ bá sì ṣe bẹ́ẹ̀ tí ẹ ronúpìwàdà tí ẹ sì ní kí Ọlọ́run dáríjì yín, ìyẹn kàn jẹ́ ara ayé wa ni. Ṣé ẹ mọ̀, a ò kí ń. Èèyàn ẹlẹ́ran ara ni wá, a ò sì ní wùwà pípé ní gbogbo ìgbà. Ṣùgbọ́n lóòótọ́ mo lè sọ pé mi ò mọ̀ nípa apá kan nínú ayé mi tí mo ti mọ̀ọ́mọ̀ ṣe àìgbọràn sí Ọlọ́run, tí mò ń ronú bí òpònú wípé mo lè ṣe nǹkan tí kò tọ̀nà kí n sì ní ayé tó tọ̀nà. Ẹ ti dákẹ́ rọ́rọ́ jù fún mi o. Eléyìí lè dáa ju bí mo ṣe lérò lọ. Ẹ wò ó, nǹkan òmùgọ̀ ni láti rò pé a ò lè ṣe nǹkan tí Ọlọ́run sọ pé kí a ṣe, kí á dẹ̀ sì ní àwọn nǹkan kó yọrí sí rere. Ṣùgbọ́n ó kàn le jù ni. Rárá, mo lè ṣe ohun gbogbo nípasẹ̀ Kristi tí í ṣe okun mi, ohun gbogbo. Torí náà nǹkan àkọ́kọ́ tí a fẹ́ sọ̀rọ̀ nípa ni ṣíṣọ́ra gidi nípa ṣíṣe ìgbọràn sí Ọlọ́run àti mímọ̀ wípé bóyá Ọlọ́run kò ní í ṣe tó nǹkan tí ẹ lérò bí ẹ ṣe ń jókòó káàkiri wípé ó máa ṣe fún yín, ṣùgbọ́n ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípasẹ̀ yín. Ẹ wo gbogbo èròǹgbà yẹn, gbogbo èròǹgbà tó rọrùn yẹn jẹ́ mo máa gbàdúrà Ọlọ́run sì máa ṣe gbogbo ẹ̀ fún mi. Ọlọ́run máa ṣe nǹkan tí ẹ ò lè ṣe, ṣùgbọ́n kò ní ṣe nǹkan tí ẹ lè ṣe o. Tí a bá sì ṣe nǹkan tí a lè ṣe, nígbà náà ó pọn dandan fún Ọlọ́run láti ṣe nǹkan tí a ò lè ṣe. A ò kì í ṣe àwọn tó ń wòran, alábàáṣiṣẹ́pọ̀ ni a jẹ́. Mo sì rò pé ní ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀sìn Kìrìsìtẹ́nì ti di eré ìdárayá wòranwòran. A kó ara wa papọ̀ sínú àwọn ilé, a sì ń wo ẹnìkan lórí pẹpẹ. Kò bá wù mí láti ní ayé rẹ o. Kò bá wù mí láti ní iṣẹ́ ìránṣẹ́ rẹ. Èmi ò rí gbà nípa kò bá wù mí o. Ọlọ́run ní ètò àgbàyanu kan fún ìkọ̀ọ̀kan nínú ayé yín. Àti pé gbogbo wa kọ́ ni a máa ṣe nǹkan kan náà. Gbogbo wa ò ní láti wà lókè níbí yìí. Ṣùgbọ́n Ọlọ́run ní ètò àgbàyanu kan fún ayé yín. Ẹ ò sì ní láti farawé tàbí figagbága pẹ̀lú ẹnikẹ́ni. Gbogbo nǹkan tẹ́ ní láti ṣe ni kí ẹ ṣe apá ibi tí Ọlọ́run sọ fún yín wípé kí ẹ ṣe. Kò sì ní ṣe pẹ̀lú tó bá dàbí pé ó kéré sí gbogbo ayé. Ẹ máa gba èrè kan náà pẹ̀lú ẹnìkan tó ń fọwọ́ tọ́ gbogbo àgbáyé pẹ̀lú ìyìn rere. Ẹ kàn ṣe nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ̀yin ṣe kí ẹ sì ṣe pẹ̀lú gbogbo ọkàn yín. Ọlọ́run ti fún gbogbo wa ní àwọn ipá. Gbogbo èèyàn ló lè ṣe nǹkan kan.
Báyìí nínú kí a bẹ̀rẹ̀ sí ní lò ó tàbí kí a pàdánù rẹ̀. Ẹ jẹ́ kí n kàn fún yín ní àwọn àpẹẹrẹ díẹ̀ nípa agbára ìgbọràn. Àwọn Ọba Kìíní orí 5, ẹsẹ̀ 9 dé 11. Báyìí, ọkùnrin kan wà tó ń jẹ́ Námánì tó jẹ́ adẹ́tẹ̀. Àti pé ó sì wá pẹ̀lú àwọn ẹṣin rẹ̀ àtàwọn kẹ̀kẹ́ ogun rẹ̀ sí ẹnu ọ̀nà Èlíṣà, ẹni tó jẹ́ wòlíì ńlá. Ó sì fẹ́ ní ìwòsàn kúrò nínú àìsàn rẹ̀. Torí náà ó ní àbá kan nínú orí rẹ̀ nípa bí eléyìí ṣe máa ṣiṣẹ́. Nígbà tí kò dẹ̀ ṣiṣẹ́ bí ó ṣe fẹ́, kò fẹ́ràn rẹ̀. Èlíjà fi àtẹ̀jíṣẹ́ kan ránṣẹ́ sí i. Ṣé ẹ sì mọ̀, Námánì jẹ́ èèyàn ńlá, àní ó jẹ́ ẹni tó ní àpọ́nlé gidi, ọkùnrin tí gbogbo ènìyàn ṣẹ̀ mọ̀ ń tẹríba fún tí wọ́n sì ń ṣe ìtọ́jú. Èlíṣà rán ìránṣẹ́ kan kí ó sọ fún pé kí ó lọ wẹ ara rẹ̀ nínú odò Jọ́dánì ní ìgbà 7, yóò sì rí ìwòsàn. Ṣùgbọ́n Námánì fi ìbínú kúrò níbẹ̀. Ó sì sọ wípé, mo rò wípé yóò jáde wá, yóò gbàdúrà sí Olúwa Ọlọ́run rẹ̀, yóò fi ọwọ́ rẹ̀ pa ibẹ̀, yóò sì ṣe àwòtán ẹ̀tẹ̀ náà ni. Torí náà, ó kàn ní àbá yìí wípé òun máa dúró síbi ilẹ̀kùn iwájú, àti pé ṣé ẹ mọ̀, ọ̀gbẹ́ni náà máa ju ọwọ́ rẹ̀ sí orí rẹ̀, ó sì máa jẹ́ kí gbogbo nǹkan dára. Mo kàn máa ń wòye iye àwọn mélòó nínú wa tó rò pé a kàn máa dìde lójoojúmọ́, tí Ọlọ́run sì kàn máa ju ọwọ́ rẹ̀ sí wa, ó sì máa jẹ́ kí gbogbo nǹkan tọ̀nà nínú ayé wa. Lọ́nàkọnà mo àní àwọn mẹ́. Fún ìgbà díẹ̀ kíní yìí wà tó ń lọ káàkiri nínú ìjọ, mo sì rò pé ó ti lọ, ọpẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n àwọn ènìyàn ń ṣe ìsìn pípa àwọn gbèsè rẹ́. Ṣé ẹnikẹ́ni lọ sí ìkan nínú àwọn ìyẹn rí? Mi ò mọ̀. Àní bí àwọn wọ̀nyí máa wá, wọ́n sì máa ṣe àwọn àdúrà wọ̀nyí tí àwọn gbèsè yín sì máa di píparẹ́, mo sì ìyẹn sì máa ń bí mi nínú gidi gan ni. Ṣé ẹ mọ̀, tí ẹ bá fi 40 ọdún wọ inú gbèsè tí ẹ̀ ń gbé ayé ìnákúnàá, báyìí ẹ rò pé ẹ máa lọ sínú ìsìn kan níbì kan, kí ẹ sì máa wòran láàárín àwọn èrò tí ẹnìkan sì máa ju ọwọ́ rẹ̀ sórí yín tó sì máa jẹ́ kí gbogbo gbèsè yín fò lọ. Ó fẹ́ jẹ́ ìwà ọ̀daràn láti sọ fún àwọn ènìyàn wípé wọ́n lè ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn. A máa ń jókòó kiri, a sì máa ń fi àwọn iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu, iṣẹ́ ìyanu. Ọlọ́run sì jẹ́ Ọlọ́run oníṣẹ́ ìyanu. Ṣùgbọ́n máa sọ nǹkan kan fún yín. Ó fẹ́ ṣe àwọn nǹkan nípasẹ̀ yín, kò kàn kí ń ṣe fún yín nìkan. Ṣé ẹ sì mọ̀ ìkan nínú àwọn ìdí tí ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì tínú wọn ò dùn ṣe wà? Ṣé ẹ sì mọ̀ lóòótọ́ jíjẹ́ Kìrìsìtẹ́nì tínú rẹ̀ ò dùn kò mú ọpọlọ wá? Ó yẹ ká jẹ́ àwọn tínú wọn dùn jùlọ ní orí ilẹ̀ alààyè. Ṣé ẹ mọ̀ díẹ̀? Ẹ ò lọ sọ́run àpáàdì. Ó dá àbágùnkè náà ò ṣiṣẹ́ ní ọ́fíìsì. Mo ní láti fẹsẹ̀ gun òkè ìpele 9, ṣùgbọ́n ẹ ò lọ sọ́run àpáàdì o. Àmín. Àní tí a bá bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn nǹkan ní ìwọ̀ntúnwọ̀nsì, a lè ní inú dídùn ju eléyìí tí a ní lọ. Ṣùgbọ́n lótìtọ́ àti lódodo, mo gbàgbọ́ wípé inú ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì kò dùn nítorí pé àbá yìí ti yọ́kẹ́lẹ́ wọlé, wọ́n sì máa ń tan àwọn ènìyàn jẹ wípé àwa sì rò pé nítorí pé à ń lọ sílé ìjọsìn, à ń ṣe ipa tiwa. Ẹ mò ń lọ sílé ìjọsìn. Ẹ mo máa ń lọ sílé ìjọsìn lọ́jọ́jọ́ ìsinmi, ṣé ẹ mọ̀? Kí ni ẹ ń ṣe pẹ̀lú nǹkan tí ẹ kọ́? Àmín. Ṣé olùbáṣe ni wá? Mi ò ní láíláí gbàgbé ọmọbìnrin kan tó sọ ìtàn yìí fún mi, mo sì máa ń sọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan torí náà bóyá ẹ ti gbọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n ó sọ wípé, ṣé ẹ mọ̀ Joyce, mo dé ìkóríta náà níbi tí ó ti jẹ́ pé mi ò gba ohunkóhun láti inú àwọn ẹ̀kọ́ yín mọ́. Ó sì sọ pé mo bẹ̀rẹ̀ sí ní gbàdúrà fún yín torí pé mo rò pé bóyá ẹ ní àwọn ẹ̀ṣẹ̀ kọ̀ọ̀kan nínú ayé yín tí ẹ sì ti sọ ìfàmì òróró yàn yín nù. Bẹ́ẹ̀ ni ó sọ yẹn fún mi. Àti pé báyìí ẹ̀ẹ̀mélòó ni àwọn ènìyàn máa ń wọn ò kí ń gba nǹkan kan kúrò nínú ilé ìjọsìn mọ́, wọ́n sì rò pé ẹ̀bi oníwàásù náà ni. Torí náà báyìí wọ́n máa lọ wá ilé ìjọsìn mìíràn níbi tí wọ́n ti máa rí oúnjẹ ẹ̀mí jẹ. Hábà, mi ò rí oúnjẹ ti ẹ̀mí jẹ níbí yìí mọ́, mo máa. Ah, Jésù. Àwọn àsìkò sì wà láti tẹ̀síwájú lọ sí ibòmíràn, ẹ lè má rí oúnjẹ ti ẹ̀mí jẹ. Ṣùgbọ́n ó ṣeéṣe pé tí ẹ bá ti ń rí oúnjẹ ti ẹ̀mí jẹ fún ìgbà pípẹ́, tó sì jẹ́ pé báyìí lójijì ẹ ò rí oúnjẹ ti ẹ̀mí jẹ mọ́, bóyá ẹ ń wò ní ọ̀nà tí kò tọ̀nà ni. Nítorí náà Ọlọ́run sọ fún pé nǹkan kan ò ṣe Joyce o, ò rí nǹkan kan gbà nínú ẹ̀kọ́ rẹ̀ mọ́ nítorí pé o ti kún fọ́fọ́ fún ọ̀rọ̀ Ọlọ́run. Débi pé o ò ní ibòmíràn láti fi nǹkan mìíràn sí. Àfìgbà tí o bá sì bẹ̀rẹ̀ sí ní fi díẹ̀ nínú rẹ̀ síta, kí o sì máa ṣe nǹkan kan pẹ̀lú nǹkan tí ó sọ wípé kí o ṣe. Inú Inú rẹ̀ bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ nítorí wípé kò ṣe nǹkan kan. Ṣé mo lè sọ nǹkan kan fún yín? Tí ẹ bá ń ṣiṣẹ́ láti ran ẹlòmíràn lọ́wọ́, ẹ ò ní ní àkókò kankan láti ronú nípa àwọn nǹkan tínú yín ò dùn nípa. Mo lérò pé mo ní àwọn ìṣòro kọ̀ọ̀kan tí mo lè bínú nípa lónìí, ṣùgbọ́n nítòótọ́ mi ò tí ì ní àkókò láti ronú nípa wọn fún ìgbà pípẹ́. Mò ń ṣiṣẹ́ gidi láti gbìyànjú láti yanjú àwọn ìṣòro yín, Ọlọ́run kàn máa ní láti yanjú tèmi ni. Mo ti ní àìsàn inú kan tó ń ṣe mí tó ń lọ tó ń bọ̀ fún bí ọ̀sẹ̀ mélòó kan báyìí, mi ò tiẹ̀ ní àkókò láti kọjú sí ìyẹn lónìí, mo kàn ní láti tẹ̀síwájú kí n sì ṣe nǹkan tí mò ń ṣe ni. Kò ní ṣe pẹ̀lú bínú mi ṣe ń ṣe mí, mo ní láti wà níbí yìí kí n sì wàásù sí yín. Àmín. Ṣùgbọ́n a fẹ́ jókòó sílé kí a sì máa sin gbogbo àwọn nǹkan wa, kí a sì wá sílé ìjọsìn láti wá wòran. Ee Jésù! Ẹ ṣe rí, Námánì ò fẹ́ ṣiṣẹ́ papọ̀. Ó fẹ́ wòran ni. Ó fẹ́ kí wòlíì náà jáde kí ó sì ṣe. Ṣùgbọ́n ọkùnrin mìíràn wà ní Jòhánù orí 9, ẹsẹ̀ 7. Mo sì fẹ́ràn nǹkan tó ṣe. Ó wí fún pé lọ bọ́jú nínú adágún tí ó ń jẹ́ Sílóámù, tó túmọ̀ sí rán níṣẹ́. Ọkùnrin náà lọ, ó bọ́jú, ó bá ríran. Ó máa ń ṣiṣẹ́ ní gbogbo ìgbà o. Námánì ò fẹ́ lọ ṣe nǹkan tí wọ́n sọ fún un. Ó di ẹ̀tẹ̀ rẹ̀ mú. Báyìí lẹ́yìn ọ̀rẹyìn ó pàpà ní láti ṣe ní ọ̀nà ti Ọlọ́run. Ṣùgbọ́n kókó ọ̀rọ̀ náà ni wípé ó fẹ́ tàsé iṣẹ́ ìyanu rẹ̀ nítorí pé kò fẹ́ kópa. Báyìí ọ̀gbẹ́ni yìí, ọkùnrin afọ́jú, wá láti níwòsàn, ó sì ní lọ bọ́jú nínú odò yẹn. Ó ṣe bẹ́ẹ̀, ó sì pàpà ríran. Mo nífẹ̀ẹ́ rẹ̀. Jòhánù orí 5, ẹsẹ̀ 6 dé 8. Ọkùnrin tí mo fẹ́ràn jù láti máa wàásù nípa nínú Bíbélì, mo lè fi sínú gbogbo ẹ̀kọ́ tí mo bá ṣe. Àwọn díẹ̀ nínú yín ti mọ nǹkan tó ń bọ̀ tẹ́lẹ̀. Ọkùnrin tó sùn sí ẹnu ọ̀nà àbáwọlé odò Bethsaida fún ọdún 38, tó ń dúró fún iṣẹ́ ìyanu kan. Ó fẹ́ kí ẹnìkan wá ju ọwọ́ rẹ̀ sọ́tùn sósì. Àwọn díẹ̀ nínú yín ní ìbànújẹ́ débi pé ẹ ò tiẹ̀ lè dìde dúró ṣàṣìmọ̀ nǹkan tí ẹ bá kàn lè lọ ṣe eré ìdárayá díẹ̀. Ẹ kò wù mí kí n ṣe ìdárayá. Ó dáa. Nígbà tí Jésù rí tí ọkùnrin náà sùn síbẹ̀ láì nírànlọ́wọ́, tó sì mọ̀ pé ó ti wà ní ipò yẹn fún ìgbà pípẹ́, ó sọ fún pé ṣé o ṣetán láti ní ìwòsàn lóòótọ́? Ṣé o mú níní ìwòsàn lọ́kùnkúndùn? Mo sì nífẹ̀ẹ́ eléyìí, ó nìyí níbí yìí. Ọkùnrin náà sọ pé mi ò ní ẹnikẹ́ni tó lè gbé mi sínú omi náà. Àbá, ṣé wàá kàn ju ọwọ́ rẹ sí orí mi kó sì jẹ́ kí eléyìí lọ? Mi ò ní ẹnikẹ́ni tó lè jẹ́ kí eléyìí ṣẹlẹ̀ fún mi. Orí mi ò ẹ sì máa rò pé Jésù pẹ̀lú bí ó ṣe dára tó kò bá káàánú ọ̀gbẹ́ni yìí ni. Ṣùgbọ́n ó ní Jésù sọ fún un pé dìde sókè, àmì ariwo ńlá kan sì wà níbẹ̀. Bóyá nǹkan tó sì dáa jù tí mo lè sọ sí ẹnìkan tó ti dùbúlẹ̀ sórí ibùsùn yín fún oṣù 6 tó sì ní ìrẹ̀sílẹ̀ tínú rẹ̀ ò sì dùn, ní pé kó kàn dìde. Dìde, lọ tún ilé ṣe, jáde lọ kí o lọ ṣe nǹkan kan fún ẹlòmíràn. Lọ bẹ ilé ìtọ́jú aláìsàn wò, gé koríko rẹ, ṣe ohunkóhun tó yàtọ̀ sí kíkàn sùn síbẹ̀, kí o sì ní ìwúrí fún ara rẹ. Ẹ sọ pé ẹ ò kàn mọ bí ó ṣe ń ṣe mí ni. Ẹ òótọ́ ibẹ̀ ni pé mo mọ bí ó ṣe ń ṣe yín o. Díẹ̀ ló sì kù kí n bà gbogbo ayé mi jẹ́ nítorí nǹkan kan tó ṣẹlẹ̀ sí mi ní ìgbà èwe mi. Eléyìí tí mò ń dìrọ̀ mọ́, tí mo sì ń jẹ́ kí ó fi oró sínú ọjọ́ ọ̀la mi. Nígbà tí Ọlọ́run sọ fún mi pé o lè káàánú ara rẹ tàbí kó o lágbára, ṣùgbọ́n o lè ṣe méjèèjì pọ̀ o. Yọ̀ǹda ìkáàánú ara ẹni náà kí o sì tẹ̀síwájú pẹ̀lú ayé rẹ. Ó dáa. Báyìí, àsìkò ti tó fún yín láti gba ayé yín padà. Ṣé ẹnikẹ́ni gbà pẹ̀lú eléyìí? Ó dáa. Láti ṣọ́ra túmọ̀ sí láti ṣe àkíyèsí ìfojúsọ́nà. Ó sì túmọ̀ sí láti mójútó àti láti gba ojúṣe fún nǹkan kan. Nǹkan tí rírọra gbé ayé túmọ̀ sí nìyẹn, ẹ máa ṣọ́ra bí ẹ ṣe ń hùwà. Ó túmọ̀ sí láti bójútó. Ṣé mo lè béèrè ìbéèrè kan? Ṣé ẹ lè bójútó ara yín láì ní alábòójútó kankan? Tàbí ṣé ẹnìkan gbọ́dọ̀ máa bójútó yín kí ẹ tó ṣe nǹkan tó tọ̀nà? Àpẹẹrẹ tó dáa kan wà nínú ìwé Òwe orí 6 ẹsẹ̀ 6 dé 8. Ó sọ pé ẹ lọ wo àwọn èèrà. Ẹ lọ wo àwọn èèrà.
Wọ́n ń kójọ nígbà ìkórè láì ní olóyè kankan tàbí alábòójútó kankan. Bíbélì ti Amplified ló sọ bẹ́ẹ̀, láì ní olóyè tàbí alábòójútó kankan. Ó sì ṣe nǹkan tó tọ̀nà náà. Nígbà tí ìgbà òtútù bá wá dé, ó ní gbogbo àwọn nǹkan tó nílò. Mo fẹ́ bi yín ní ìbéèrè kan lónìí. Kí ni ẹ máa ń ṣe nígbà tí ẹnikẹ́ni ò bá wò yín? Ẹni tí ẹ jẹ́ gangan nìyẹn o. Kì í ṣe nǹkan tí à ń ṣe láti wú àwọn èèyàn lórí. Kì í ṣe bí a ṣe ń hùwà láàárọ̀ ọjọ́ ìsinmi nílé ìjọsìn tàbí tí a bá wà láyìíká àwọn Kìrìsìtẹ́nì ọ̀rẹ́ wa. Báwo ni a ṣe máa ń hùwà nígbà tí ẹnikẹ́ni ò bá wò wá? Ẹni tí a jẹ́ gangan nìyẹn o. Ìṣesí nìyẹn. Àmín. Ṣé a lè ṣe nǹkan tó tọ̀nà láì ní alábòójútó kankan? Ṣé a lè ṣe nǹkan tó tọ̀nà? Nítorí pé kódà tí ẹnikẹ́ni ò bá tiẹ̀ wò wá, a máa ń mọ̀ wípé Ọlọ́run. Ábà, mo ń gbìyànjú láti ràn yín lọ́wọ́ lónìí ni. Mo sì mọ̀, ṣé ẹ mọ̀ pé nígbà tí ẹ bá wàásù báyìí, ọpọlọ yín máa bẹ̀rẹ̀ sí ní dàrú bí gbogbo nǹkan tí ẹ rò pé ẹ máa ní láti yí padà báyìí kí ẹ sì jọ̀wọ́ rẹ̀ sílẹ̀.
Báyìí mi ò lè jẹ nǹkan tí mo fẹ́ jẹ yẹn yẹn yẹn.
Ọlọ́run ò kì í láéláé sọ pé kí a ṣe ohunkóhun tí kò bá ní ràn wá lọ́wọ́. Ọlọ́run ò kì í láéláé sọ pé kí a ṣe ohunkóhun tí kò bá ní ràn wá lọ́wọ́. Ṣé ẹ fẹ́ ní ìwòsàn? Ṣé ẹ ṣetán lóòótọ́ láti ní ayé tí Ọlọ́run kú láti fi fún yín? Ṣé ẹ mọ̀ nǹkan, ọkàn mi wà gidi lára ìgbàlà yín. A ní àwọn ènìyàn 400 tí wọ́n fi ayé wọn fún Olúwa lálẹ́ àná. Mo nífẹ̀ẹ́ rírí pé àwọn ènìyàn ní ìgbàlà. Ṣùgbọ́n mi ò ní ìtẹ́lọ́rùn pẹ̀lú ìyẹn o. Mi ò kàn fẹ́ rí pé àwọn ènìyàn ní orúkọ wọn nínú ìwé ìyè ọ̀dọ́ àgùntàn nìkan, kí wọ́n sì jẹ́ òtòṣì tí Jésù fi máa padà wá mú wọn. Mo fẹ́ kọ́ àwọn ènìyàn bí wọ́n ṣe lè gbé ní ọ̀nà tó jẹ́ pé wọ́n lè ní nǹkan tí Jésù kú láti fi fún wọn, kí wọ́n sì bá a lè jẹ́ ìmọ́lẹ̀ tó máa fa àwọn ẹlòmíràn sọ́dọ̀ Kristi. Ìlépa wa nìyẹn. Orí mi ò, ayé sì máa ń lárinrin. Ìyẹn ò túmọ̀ sí pé ó máa ń rọrùn ní gbogbo ìgbà. Ìyẹn ò túmọ̀ sí pé ẹ máa máa fẹ́ ṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ wípé kí ẹ ṣe. Ṣùgbọ́n ayé máa ń dára sí i. Báyìí, nínú akitiyan láti ṣe ìrànlọ́wọ́ fún gbogbo àwọn tí wọ́n wà lórí móhùnmáwòrán tàbí rédíò tàbí ní ọ̀nàkọnà tẹ́ fi ń ṣe tàbí pé ẹ wà níbí yìí lálẹ́ yìí. Ẹ jẹ́ kí n bi yín ní àwọn ìbéèrè tààrà kọ̀ọ̀kan. Mo máa béèrè àwọn ìbéèrè yìí lọ́wọ́ ara mi náà. Irú ìlànà wo ni ẹ fi ń gbé ayé yín? Ṣé Jésù sì máa fọwọ́ sí i? Ṣé ó fi ọwọ́ sí àwọn tí ẹ̀ ń bá rìn? Ṣé ó fọwọ́ sí irú nǹkan ìdánilárayá tí ẹ yàn? Ṣé Jésù fọwọ́ sí àwọn eré sinimá tí ẹ máa ń lọ wò? Ṣé ó fọwọ́ sí bí ẹ ṣe ń múra? Ṣé ó fọwọ́ sí nǹkan tí ẹ máa ń sọ̀rọ̀ nípa ní orí tábìlì oúnjẹ ní àkókò oúnjẹ ọ̀sán pẹ̀lú àwọn ọ̀rẹ́ yín tinú ayé? Ẹ sọ pé orí mi ò. Mo ní láti ní ìmọ̀lára tó dára, ṣé ẹ lè wàásù nǹkan mìíràn? Rárá, torí ṣé ẹ mọ nǹkan, mo lè fún yín ní oúnjẹ aládùn jẹ lónìí. Ṣùgbọ́n ìyẹn ò ní jẹ́ kí ẹ ní ìlera kí ẹ sì lágbára. Ìbéèrè kejì, ṣé ẹ ní àfojúsùn kan ní pàtó? Nǹkan kan tí ẹ gbàgbọ́ wípé ẹ ní láti ṣe yọrí nínú ayé yín. Ẹ wò, mo rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ojú tí mo rò pé mo máa rí gbà o. Mi ò mọ̀, mo ń dúró de Ọlọ́run láti fi nǹkan tí ó fẹ́ kí n ṣe hàn mí nì. Ṣé ẹ mọ̀ nǹkan? Lẹ́ẹ̀kọ̀ọ̀kan ẹ ò ní ṣe àwárí nǹkan tí Ọlọ́run fẹ́ kí ẹ ṣe. Àfìgbà tí ẹ bá bọ́ síta tí ẹ sì bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀. Tí ẹ sì bẹ̀rẹ̀ sí ní dán àwọn nǹkan kọ̀ọ̀kan wò. Tí mo bá ṣì ń kọ́. Ẹ máa yè o. Èmi ti ṣì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, mo dẹ̀ ṣì wà ní ibí yìí. Àmín. Ó dáa. Ṣé ẹ mọ̀ọ́mọ̀ gbé ayé yín lójoojúmọ́ tí ẹ̀ ń ṣiṣẹ́ lọ sídìí àfojúsùn tí ó ṣe yín bíi pé Ọlọ́run ní fún ayé yín? Àfojúsùn yín sì lè yí padà ní oríṣiríṣi ìgbà nínú ayé yín. Ẹ fi ara yín sínú nǹkan tí ó yẹ kí ẹ máa ṣe ní ìgbà yìí nínú ayé yín. Ẹ wù níbi tí a gbìn yín sí. Ẹ má sì jẹ́ kí ètò yín mọ́ yín lára jù débi pé nígbà tí Ọlọ́run bá fẹ́ yí padà, ẹ ò ní jọ̀wọ́ rẹ̀ sílẹ̀ kí ẹ sì lọ ṣe nǹkan mìíràn. Ẹ Mo fẹ́ gbà yín níyànjú pé kí ẹ ṣe àkọsílẹ̀ ayé yín, kí ẹ wá ṣe òótọ́ pẹ̀lú ara yín. Ṣé ìlànà ayé yín jẹ́ eléyìí tí Jésù máa fọwọ́ sí? Ṣé ẹ̀ ń ṣe nǹkan tó tọ̀nà? Kódà nígbà tí ẹnikẹ́ni ò bá tiẹ̀ wò yín. Ṣé ẹ mọ̀ ìyẹn ní ìdánwò tòótọ́ fún gbígbé ìgbésí ayé ìwà bí Ọlọ́run? Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.